Ẹ kúlé là ń kára lé, ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà. Mo kí yín nílé lóko lódò àti níbi gbogbo tẹ́ ti ń wò wá. Ojú tẹ́ fi ń wò mí ò mà ní fọ́ láṣẹ Èdùmàrè, etí tẹ́ fi ń gbọ́ mi náà ò ní dì. Orúkọ tí tèmi ò yí padà, Ìtùnú dùn mí nínú, ọmọ oníyè òmẹ̀bí, ọmọ tó fi gbogbo ara ṣe dídán tí inú rẹ̀ jẹ́ kìkìdá ẹ̀gbín. Èmi lọ́mọ abẹ̀yìn jákanjàkan. Ẹ wò, ẹ má yẹ kí n fẹ̀ tẹ́lẹ̀ kí n pa làpá. Ẹ jẹ́ ká sojú abẹ níkò lórí ètò ìmọ̀ ni. Ọ̀rọ̀ tá a mú wá sétí ìgbọ́yín lẹ́nu náà ni ipò ọba. Ipò ọlá dára o, ipò ọlá. Ipò yìí wù mí lọ́pọ̀lọpọ̀, mo sì bá dé rẹ̀ o. Má dẹni àtàtà, má dẹni ọlọ́lá. Borí bá jọba lọ́la o, mo sì máa débẹ̀ o. Tá bá ń sọ nípa ipò ọba, mi ò sọ̀rọ̀ lọ́balọ́ba o. Ó súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀fà, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je, torí arọ́ba fín lọ́ba ń pa. Ẹ káàbọ̀ padà sórí ètò ìmọ̀. Lórí ipò ọba náà la ṣì wà. Tá a bá ń sọ nípa ipò ọba, kò má dìgbà tá a bá dé adé àfojúrí. Ohun tí kálukú wa máa dà, ó ti wà ní àtẹ́lẹwọ́ wa. Yorùbá náà ló sọ wípé àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. Ǹjẹ́ ìwọ mọ̀ wípé ọba ni kálukú wa ní ìpele kí ìpele tí ó wù kí ọba mi àláwùrà lè tó ọ sí? Ọba níhàn lẹ́nu iṣẹ́ rẹ̀, nílé rẹ̀, láàrin ọ̀rẹ́ àti àdúgbò. Máa ríra rẹ gẹ́gẹ́ bí ọba, nítorí pé bí onígbá bá ṣe pe gbẹ́ ẹ̀ báyìí, òun la máa bá a pè é. Àkúnlẹ̀yìn ò lè tà sí ẹni tí Ọlọ́run bá kọ lámọ́ kò ní kú sípò ìṣẹ́ ẹ̀. Bẹ̀rẹ̀ sí ní ríra rẹ gẹ́gẹ́ bí ọba látòní lọ. Má ríra rẹ gẹ́gẹ́ bí èrò ẹ̀yìn mọ́, torí wípé ẹnìkan ṣoṣo tó lè dá wa dúró lẹ́nu gbéga wa, àwa náà ni. Bẹ̀rẹ̀ sí ní ríra rẹ bí ọba láti òní lọ, wàá sì rí wípé ìyàtọ̀ ọ̀tun á ṣẹlẹ̀. Máa ríra rẹ gẹ́gẹ́ bí ọba. Ẹ jẹ́ kí n tí wá lọ dúpẹ́ lọ́wọ́ àwọn èjìká tí ò jẹ́ kí ewu bọ́. Àwọn náà ni Ọba Adéyẹyè Ẹniìtàn Babátúndé Ògúnwùsì Ọọ̀ni tilé Ifẹ̀ àti King Ọlọ́tọ̀ Onítòhúntọ̀tọ̀ àti Ọba Olúfẹ́mi Dàda Olúdayọ̀, Ọba Alámọ̀ Ọbàtálá tilé Ifẹ̀. Àwọn náà ni aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Kemfm Investment. Tí ẹ bá fẹ́ ra ilé tàbí ilẹ̀ tí ò ní ẹjọ́ nú, ẹ kàn sí wọn. Ẹ jẹ́ kí wọ́n lọ dúpẹ́ lọ́wọ́ èèyàn mi àtàtà, Mr. Adébáyọ̀ Àfọlábí. Àwọn náà ni olùdarí àti aláṣẹ iléeṣẹ́ Afro Entertainment. Kí n tó máa lọ, ẹ jẹ́ kí lọ kí wọn nílé agbára. Amóhùnmáwòrán mi náà ni Singṣọlá Adéwùmí tí ó pè méjì. Olùdarí ètò yìí náà ni Solomon Success àti àwọn ẹ̀mẹ̀wá mi tó kù tí mi ò lè dárúkọ yín nítorí àkókò. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá. Ó dìgbà kan náà. Okay.
Rolling. Action.